Ẹgbẹ́ akọrin, ṣé ẹ ti wà dáadáa? Tẹ́ ẹ bá wà dáadáa, màá mọ̀ o. Èmi náà ṣe ẹgbẹ́ akọrin kékeré. Tẹ́ ẹ bá wà dáadáa lè mú Lákòótán, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dùnnú ní ọjọ́ òní, ayọ̀ máa bá yín lọ títí ayé ní orúkọ Jésù. Mo mọ tójú mi ti rí o. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ rò pé Ọọ̀ni, Ọọ̀ni, Ọọ̀ni. Mo mọ tí ojú mi ti rí. Etí ò ṣe ròyìn, ẹ jọ̀ọ́ ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣé. Tẹ bá rí pé orin yẹn, mò ń mú lẹ́sẹẹsẹ, mi ò jẹ́ kó wọnú ara. Mo fẹ́ ká máa pa ijó wa dání. Mo mọ̀ọ́mọ̀ ṣe ni. Torí inú mi dùn, ayọ̀ mi kún wípé ìjì jà kò dá ọmọ inú àgbọn. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run Olódùmarè, mo máa pẹ́ lórí ìtẹ́ yìí. Èmi kọ́ ni mo gbéra mi sí orí ìtẹ́ yìí. Ọlọ́run Olódùmarè ló gbé mi sórí ìtẹ́ yìí. Kò sí bógun náà ṣe le tó, ní agbára Ọlọ́run Olódùmarè, mo máa borí ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá jùlọ ìjọ Ayégbájú. Kò síbi tí mo lọ, ibi náà forí mi sọlẹ̀ sí. Ẹ̀yin náà mọ̀, ẹ lè má rí mi torí ọ̀nà pọ̀.